Ọba ọ̀run bàrẹ̀, ọba lánàá, ọba lẹ́ni, ọba títí ayé àìnípẹ̀kun. Mo kí wa ní gbèjègbèjọ ẹ̀ǹdínlógún olúfẹ̀ eléyìí tó pé pérépéré. Ọ̀rọ̀ tí mo fẹ́ kí á yànnàná ká ṣàlàyé lénìí ni pé ó yẹ kóbìnrin tẹ̀fá, kò yẹ kóbìnrin tẹ̀fá, torí lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń jẹ́ àríyànjiyàn láwọn àyè kan, láwọn ibì kan, tí oníkálukú máa sọ èròǹgbà títí ẹ̀ wípé ah, obìnrin tẹ̀fá ládùúgbò tiwa o, àwọn ètò obìnrin nífà o, ah, àwa máa tẹ obìnrin nífà o, àdúgbò tiwa a máa ń sọ̀rọ̀ rẹ o. Ṣé ó yẹ kóbìnrin tẹ̀fá àbí kò yẹ kóbìnrin tẹ̀fá? Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa ni pé ẹ̀rí ń bẹ nínú kóbìnrin tẹ ifá tó jẹ́ pé lè mú jáde láti inú ifá. Ènìyàn tó bá fẹ́ sọ̀rọ̀ pé kò yẹ kóbìnrin tẹ̀fá, ó yẹ ká lè rí ẹ̀rí tí yóò sọ pé ẹ̀rí yìí rèé o, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a lè mú jáde pé ah, kò yẹ kí obìnrin kó tẹ ifá. Níwọ̀nba àgbà tó bá ti yẹ fún obìnrin láti ṣe ẹsẹ̀ ń táyé obìnrin, ó túmọ̀ sí pé ó yẹ fún wa láti tẹ obìnrin náà nífá. Só yẹ kóbìnrin dáfá tàbí kò yẹ kóbìnrin máa dáfá, pàápàá jùlọ tó tiẹ̀ wá tún jẹ́ ikin? Ọ̀pọ̀lọpọ̀ náà ló máa tún di àríyànjiyàn lọ́pọ̀ gbà pé obìnrin dá ifá o, kò yẹ kóbìnrin ó máa dáfá. Gbogbo ẹ̀ náà ló ní àlàyé. Ní tòótọ́, kí n kọ́kọ́ ṣàlàyé díẹ̀ níwọ̀nba lórí tí ń jẹ́ dídáfá obìnrin. Ìdáfá obìnrin kò yẹ, ó sì yẹ. Ipò adìbò ní Ọ̀rúnmìlà fi ti ń já wọn apẹ̀tẹ̀bí sí. Bí èèyàn bá ń kó kí ń dáta bá ń dákẹ́ lọ́wọ́, ẹni tí ń dìbò dùn ní ọwọ́ ọ̀tún láti máa di ìbò nígbà tí èèyàn bá ń dá ìkín lọ́wọ́. Kí n máa tún tẹ̀síwájú, obìnrin lè kọ́fá, kóbìnrin mọ ifá, kódà kíkin kọ́fà ẹ̀ lè máa jábọ́ lẹ́nu rẹ̀. Bí obìnrin bá kọ́fá lóbìnrin tó wá bímọ, tọmọ rẹ̀ jẹ́ ọkùnrin, ọmọ rẹ̀ tó wá jọ́kùnrin náà wá kọ́fá, ṣe pé ọmọ ti mọ fá, ìyá ti mọ fá. Gbogbo ìgbàkigbà tí wọ́n bá fẹ́ máa kífá lójú ọpọ́n, ṣe mọ̀ pọ́ máa wo tó bá kéré jù òní máa kọ́kọ́ la kó fá. Ìyá ni ó kọ́kọ́ kífá kó tó di pọ́ ọmọ rẹ̀ ó kì á forí kanlẹ̀, kó tó di pọ́ ọmọ rẹ̀ ó forí kanlẹ̀ o. Obìnrin lè kọ́fá, obìnrin lè mọ fá. Lórí ìmọ̀ dáfá, Ọ̀rúnmìlà ò kó ikin tàbí ọ̀pẹ̀lẹ̀ fáwọn tó jẹ́ obìnrin rẹ̀ o. Ọ̀ṣun tí í ṣe ìyàwó Ọ̀rúnmìlà, 16 tá a mọ̀ sówó ẹyọ lọ̀rúnmìlà ló kó fún un. Kódà odù tí í ṣe lógbò òjé sáásá mójú ẹkùn sun ọ̀rẹ́ wà, ẹkùn tí dá kólokòló yíra ká kò dá ikin o. Bóbìnrin bá fẹ́ dá ọ̀pẹ̀lẹ̀, ẹni tí ó dá ọ̀pẹ̀lẹ̀ á ń bèlè ń ta ṣe ikin, á jẹ́ pé ọjọ́ orú ẹni bẹ́ẹ̀ ó ti máa dalẹ̀. Irú dídalẹ̀ bó dídalẹ̀ wò là ń ṣàlàyé ni pé ọjọ́ obìnrin ó ti máa dalẹ̀ lórí tí ń jẹ́ kan oṣù rẹ̀, lóbìnrin ó tó máa dá ọ̀pẹ̀lẹ̀. Lórí pé kádìbò tọ́rùnmìlà fi apẹ̀tẹ̀bí sí ọ̀nà bonifá náà gbà tí fi jẹ́ bẹ́ẹ̀ bí. Ifá ní afínjú ejò ní gàgbọ́n òfin rẹ̀ kun àtọ̀nà adébáfúnlẹ̀ mọ́ láti ṣayà Àgbọnnìrègún. Ìjẹ́ kí ni ọ̀jẹ́ kí n ráàyè bá kú lọ, ìbò ọ̀pẹ ní mo dì ẹni ọ̀jẹ́ n ráàyè bá kú lọ. Ìbò ọ̀pẹ tó dì ìyẹn ilẹ̀ mọ́lá ó ní òjẹ́ kó kú nígbà náà, ó dípò ẹ̀mí gígùn fún ayé adìbò lọ́rùnmìlà fi ti ń já àwọn apẹ̀tẹ̀bí sí. Bẹ́ẹ̀ ni kóbìnrin ọmọ dá ikin bí ìgbà tó jẹ́ kóbìnrin gbá ọkọ rẹ̀ lójú ni ní dídá. Ọ̀rúnmìlà tún sọ, ó tún tẹ̀síwájú lórí pé kóbìnrin ó dá àyàn lóhùn, ká lọ rèé fi éjì kún ẹ̀ta, ká fárùn gbàdé, ká lọ sóko aláwo, ká lọ sóko alájẹrí obìnrin. Ọ̀rúnmìlà tún tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ lójú ògbè fún nígbà tí Ifá pé ó ní gbogbo ayé ní ń perí ògbè fún pé ò sẹ́ni, gbogbo ènìyàn ní ń perí ògbè fún pé ò sènìyàn. Ìgbà tẹ́ mọ̀ pógbè fún ọ̀sẹ́ni, ìgbà tẹ́ mọ̀ pógbè fún òsènìyàn, kílẹ̀ yín náà wá relé ògbè fún, kílẹ̀ wá relé ògbè fún fọlọ́hún. Adífá fún Ọ̀rúnmìlà òpìtàn bàbá ní ọ̀fẹ́ àtinúmọ̀ràn níyàwó. Wọn ní kọ̀rúnmìlà ọ̀kalẹ̀ ọjà rẹ̀ ẹbọ ni kò mú ṣe. Àtinúmọ̀ràn tọ̀rúnmìlà fẹ́ yìí, tọ̀rúnmìlà bá dá ìkínfà tó bá dá kalẹ̀ báyìí, tó bá pè pé kọ́ wá, òun ti dáfá wá báyìí ní ọ̀sán tí wọ́n dáfá sí. Láì tiẹ̀ tún ní ìtì kìkì fá gan, yóò tún pàṣẹ ìrìn àjò téèyàn ń bá wá, ntọ́ jẹ, ntọ́ mu, ìrìn àjò rẹ̀. Ọ̀rúnmìlà wò pé kí wọ́n á ní wọ́n rù lẹ́bọ wà báyìí ni ó tún sọ̀rọ̀ ẹbọ. Wọ́n sì ń ṣe ń sì ń rí bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ń ké sí atinúmọ̀ràn eléyìí tó fẹ́ lóbìnrin pé ọ̀yá wá kífá ń kì í sì ń jáfá. Obìnrin lè dá àyàn lóhùn. Ọ̀nà 16 tí ẹ̀kọ́ ènìyàn bá péye lórí 16 yẹn, ó dáa jù fóbìnrin. Iye tó bá wùyàn èèyàn lè gbà lórí ẹ̀. Tí a bá wá tún tẹ̀síwájú lórí kóbìnrin tẹfá tàbí kóbìnrin má tẹ̀fá, ṣe lákọ̀ọ́kọ́ ná, èdè pé a fẹ́ tẹ̀fá yẹn, èdè yẹn ò fi gbogbo ara kún tó, tàbí kí n sọ pé èdè yẹn ó mú àléébù bá ń ti ń jẹ́sẹ̀ ṣe wa. Ìwọ gbódù ó dé ní, ìwọ gbó ọlà ó dèjì, ìwọ gbó àìkú ó dẹ̀ta. Bí ẹnìkan bá sọ pé kéèyàn tẹ̀fá kò ní kéèyàn lówó lọ́wọ́, irọ́ ni. Kéèyàn tẹ̀fá ó ní kó lówó lọ́wọ́. Ẹni tí ó bá tètè kú ní negbókè àti tìsàlẹ̀. Tá a bá sọ pé a fẹ́ wọ gbódù, ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ ó fẹ́ sáwó ni, ó fẹ́ lọ rèé mọ odù ni. A fẹ́ wọgbó ọ̀la, a fẹ́ wọgbó ọ̀la. Ìwọgbó ọ̀la túmọ̀ sí pé igbó ibi tí mo ń lọ yìí, igbó ọ̀la mi ni mo fẹ́ lọ rèé wọ̀. Mo fẹ́ lọ rèé mọ tí mo lè ṣe tó lè má jẹ́ kí Ọlà mi kó tẹ̀ mí lọ́wọ́. Torí pé bẹ́nìyàn bá ń jẹ́ èèwọ̀ bọ́ ọ̀bá tẹfá, kì í ṣe gbogbo èèwọ̀ ẹni máa pààyàn, èyí tí èjẹ́ kéèyàn tẹ́gbẹ́ lọ́pọ̀ mbẹ́. Èèyàn máa jẹ́, èèyàn sì máa rí pé ìjákulẹ̀ ń dé báyàn. Èèyàn máa jèwọ̀, èèyàn sì máa rí pé tèèyàn ń bàjẹ́. Èèyàn máa jèwọ̀, èèyàn sì máa rí pé ntẹ̀yàn ń dáwọ́lé ẹ tì ń dé bá. Èèyàn máa jèwọ̀, èèyàn sì máa rí pé àìgbádùn nínú ara ń sì ń jẹ́ tèèyàn. Bẹ́ẹ̀yàn bá tẹfá, ó ní kéèyàn lówó lọ́wọ́ o. Oògùn owó kọ́, underline it, oògùn owó kọ́, ṣùgbọ́n kéèyàn tẹfá ní kéèyàn lówó lọ́wọ́. Kéèyàn tẹfá ó ní kájídé ara ènìyàn jẹ́. Kéèyàn tẹfá ó ní kí ènìyàn dókè, ó ní káṣí orí ó dé báyàn. Igbó ọ̀là, ẹlòmíì sọ pé mo fẹ́ wọ gbó ọ̀là nítorí pé kí ni màá ṣe tóun náà ṣe ní kọsí ọ̀là láyé. Ẹlòmíì bẹ́ẹ̀ ó ti lọ́là, báwo ni ò ṣe ní kú tẹ́mìrì ó fi gùn ńrẹ̀ gbó àìkúnu? Kí lòun ó ṣe tẹ́mì òun ó fi gùn? Bẹ́ẹ̀ máa dá fáfọ́ tí wọ́n bá sọ pé lágbájá má jòbì, obì tí fánikọ́ má jẹ yẹn, kì í ṣe pé tó bá jòbì o lè mọ́, o sì lè kú. Ṣùgbọ́n náà wo ló fi ní kú ni pé, tàbọ́nà wo ló fi kú ni pé, bí fábánikọ́ má jòbì tó wá ń jẹ, ó lè jẹ́ pé jíjẹ tó ń jẹ obì yẹn lẹ́yìn wá ọ̀la ni ó wá di ikọ́ tẹ́nìyàn máa wú, èèyàn máa wúkọ́. Ṣé bí kọ́ bá ti wá dé tí èèyàn bá lóògùn lògùn tí kò ń ọ̀bá san, ṣé kú ò ti dé bí? Ikú ti dé. Ìmọ̀ tẹfá, ìmọ̀ tẹfá, èdè tá a máa ń lò yìí kò kí ń ṣe gbogbo èdè tó yẹ ká máa lò nìyẹn, torí pé kó tó kan ifá títẹ̀, ọ̀nà òro ti jìnnà o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè yóò ti ṣe o. Àmọ́ ni mo fẹ́ lọ tẹfá, ṣé fá la fẹ́ lọ rèé tẹ̀ ni? Ṣé bí ikin la máa dá kó tó di pa àmọ́ tẹ̀ntì ń jẹ́fá? A sọ̀rọ̀ kí mọ́ iná lọ mọ́ wa la lọ́pọ̀lọpọ̀ ọgbà tá a máa sọ pé fẹ́ lọ rèé bọ́ fá. Ṣé fá là ń bọ ní tòótọ́? Ṣé fá là ń bọ? Ọ̀rọ̀ yìí mo fẹ́ káwọn dá láìrẹ̀. Ṣé ifá là ń bọ àbí òkè pọ̀rí? Bàbá wa sọ pé fá là ń bọ, níbo làyè òkè pọ̀rí wà? Òkè pọ̀rí là ń bọ, kì í ṣe pà ń bọ fá. À ń bọ fá, à ń bọ fá, torí pé ọ̀pọ̀lọpọ̀ kò jẹ́ kí wọ́n rí ọ̀rọ̀ fá yìí bí a ṣe ń pè pé ọ̀rọ̀ ẹnu Olódùmarè ni eléyìí tá a fi rán Ọ̀rúnmìlà pé ó yá lọ jíṣẹ́ fún wọn. Àbí ṣe èèyàn lè bọ ọ̀rọ̀ ni? Kódà èmi tún ègé sí ká tún sọ pé à ń sọdún fá. Èmi ni o. Ìdí ni pé bàbá là ń sọdún fá, ṣé ọdún èjì ògbè ni àbọ̀dún ọ̀yẹ̀kú àbó pé papọ̀? Ẹlòmíràn sọ pé òun sọdún gbarúmọlẹ̀, ṣé o lè ka gbarúmọlẹ̀ yẹ kó pé? À ń sọdún fá, à ń sọdún fá, sọdún fá là ń ṣe, ṣé fá là ń bọ àbí kin wa àbókè pọ̀rí wa? Ọ̀rọ̀ yìí yóò mọ sẹlòmíì ní kàyéfì pé èwo tún ni evangelist tó ń sọ lẹ́nìí. Ṣebí tí Ọ̀rúnmìlà bá fẹ́ lọ rè dáfá tá a máa ń pè ń, tàbí tí Ọ̀rúnmìlà bá fẹ́ lọ rè ṣàyẹ̀wò kí n pè bẹ́ẹ̀, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n babaláwo ẹ bá dá sí i, báwo l'Ọ̀rúnmìlà ṣe máa ń pè? Kì í ṣe pé Ọ̀rúnmìlà máa sọ pé òun dáfá o. Ìtọ́rúnmìlà ó sọ ni pé ó méjì ó fi kún ẹ̀ta, ọfà àrùn gbàdí, ó wá lọ sóko aláwo tàbọ̀ lọ sóko alájere, ó wá ní kí wọ́n yẹ̀ wọ́n lóòkàn bòwò. Kì í ṣe pé wọ́n lọ rè dáfá. Ẹlòmíràn wá sọ pé ọ̀dà ń gbà tọ́ wá rí báwọn, ebi falaki la sọ pé ẹyin kinní kan adífá fún kinní kan, ibi tẹ́mìrì ọlọ́nu, ẹyin igbá wo kòkó bàbá sásùn adífá fún kinní kan, ìkòkò bàbá kinní kan adífá fún kinní kan, ṣebí fáyẹn ni wọ́n ń dá, ibi tẹ́mìrì ọlọ́nu wàá gbọ́. Sẹ́rí àwọn ifá tó tò tu fẹ̀rọ̀ wá ń bẹ, ifá àdàdálẹ̀ àdàdá kì í bẹ. Ẹ sì rí aládàdálẹ̀ mi tọ́ ẹ máa bá fá tó tò tu fẹ̀rọ̀ wá, yóò sì máa bá jiyàn. Kí n ṣe lára yìí kó yé wa, kí n tó tẹ̀síwájú, torí ìṣẹ̀ṣẹ̀ fàyè gba kéèyàn fi èrò nú ẹni, ìdánú ẹni rò, ìwọ náà fi rò ó pé ṣé bó ṣe yẹ kó rí nìyẹn. Èmi ń sọ tèmi, kó ní kálukú wa ká dá ọgbọ́n jọ, ká dọ́gbọ́n jọ. Mo sì mẹ́rin tèmi wá jáde láti inú Ifá pé ìdáfá dífá fún dífá fún dífá fún ta wá ń lérò, tá à ń tẹnumọ́, tá a lérò pé ní pọ́ìntì wa yìí. Ṣé báwọn fámi náà ń bẹ tọ́jẹ́ pé nígbà tá a bá ń kì í, á sọ pé wọ́n lukin ifá ní ká mú kin lukin ká lè bá a gbóhùn kin, ká fọ́ pẹ̀lú ọ̀pẹ ká lè bá a gbóhùn ọ̀pẹ. Underline it. Ṣebí fá náà níyàbí? Àwọn ni wọ́n lukin fún kinní kan, wọ́n lukin fún kinní kan. Bó o tiẹ̀ mọ gbogbo ẹ̀, bá a bá ń kí fún ẹ̀wọ́ ẹ̀ tíbi tí bá sọ pé àwọn ni wọ́n lu ukin fún olóhùn òdúró ọ̀fọ́nfọ́n tí fún àsùnpìyẹ́dà ẹni tí gé àjà o. Ṣebí kin là ń lù tá a kó báyìí tá a sì mọ̀ dá. Ìgbà tá a bá lu kin tán, á gbóhùn ikin. Ohùn tá a mọ̀ gbọ́ nígbà tá a bá dákin sílẹ̀ ìní ń jẹ́ ifá. Ẹjẹ́ àyànnà náà kò yí ayé. Tó bá jẹ́ pé sẹ́rí ohun tí mo rí sí ẹ̀kọ́ yẹn ni pé àwọn àdúgbò tó bá jẹ́ pé wọ́n ní majority, ìmọ̀ tètè jẹ́ ìtẹ́wọ́gbà ju ibi tó jẹ́ pé wọ́n ní majority lọ. Ṣé gbogbo wa lónìí tọ́fẹ̀ kárí ayé, Ifá Ọ̀yọ́ ńlọ gbajúgbajà. Ṣùgbọ́n mò ń pàkíyèsí wa pé láwọn àyè kan a lè lọ́ọ̀rẹ́ mú ẹ̀kọ́ tá a mọ̀ pé ọ̀nà tí Ifá ìfi rọ̀ láti bí bó ṣe yàtọ̀ sí ti bí eléyìí sì rẹ́sẹ̀ wálẹ̀ o, òdodo ọ̀rọ̀ eléyìí sì kún o, káwá sàmúlò rẹ̀. Ẹ rí i pé lẹ́kùn ọ̀dọ̀ tí yín, àdúgbò tí yín ó yàtọ̀, bẹ́ẹ̀ tí ń ṣe bí fáṣe rọ̀ síbi ó yàtọ̀ sí ti bòmíì. Ìkan náà ní fa o, ṣùgbọ́n láwọn àyè bòmíì ẹ máa rí orò tí ó máa kún jura wọn lọ. Ṣùgbọ́n báwọn yẹn ti ń ṣe ta lérò pé kò kún yẹn, bí fáṣe ń fàṣẹ sínú àṣẹ ó sì máa gùn, kódà ó lè gùn ju tẹni tá a sọ pé lókun yìí lọ. Ó wà bẹ́ẹ̀ o, à ń pàkíyèsí ara wa, àyè ọgbọ́n ìmọ̀ràn ló délẹ̀. Lákọ̀ọ́kọ́ ná, Lójú ògbé alára. Ọ̀rúnmìlà ní baba mi ní gọ́, baba mi ní gọ́, adífá fún Ọ̀rúnmìlà òpìtàn. Baba ní ó gbé aya rẹ̀ wọgbó àìkú, ọwọ́gbó àìkú ńbẹ. Obìnrin lè tẹ̀fá. Àwọn ẹkùbì kan bẹ tẹ́kun máa sọ pé obìnrin o kì í tẹ̀fá lọ́dọ̀ àwọn. Àwọn náà ti ń padà mú un mọ́ ní ìsìn nígbà tí wọ́n ti ń rí ẹ̀rí pé obìnrin lè tẹ̀. Bàbá mi ní gọ́, bàbá mi ní gọ́, dífá fún Ọ̀rúnmìlà òpìtàn. Bàbá ní ó gbé ọmọ rẹ̀ wọgbó àìkú. Ọmọ tọ́rùnmìlà gbé wọgbó àìkú, ọmọ ni, àmọ̀bọ́kùnrin ni, àmọ̀bọ́bìnrin ni, ọmọ lọmọ jẹ́. Bàbá mi ní gọ́, bàbá mi ní gọ́, dá Ọ̀rúnmìlà òpìtàn. Bàbá ní ó gbéra tiẹ̀ gángan wọgbó àìkú. Ọ̀rúnmìlà fúnra aláyọ̀ tó gbéra ẹ̀ wọgbó àìkú, ó náà wọgbó àìkú. Káwọn ọmọ rẹ̀ ọmọ bá ṣe sánkú, káyọ̀ ọmọ bá ṣe sánkú, wọ́n wọgbó àìkú ńbẹ̀. Àdàdálẹ̀ kọ́ ẹ̀rí tó bá jẹ́ kó yé wa kóbìnrin kì í tẹfá, ẹ̀jí á gbọ́. Ní tòótọ́, a lè máa ronú pé igbó tá a bá fi ń dẹ́rù bá gànrì ká mọ́ san pé ntọ́kùnrin bá fi ju obìnrin lọ kékeré kọ́, kì í ṣe kékeré. Ní tòótọ́, bóbìnrin bá fẹ́ tẹfá, ó lẹ́nu ibi tí orò obìnrin mọ. Orò tí wọ́n ṣe fóbìnrin ìní ẹ̀gán, ifá ẹ̀gán ìní wọ́n tẹ̀ fóbìnrin. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́sìn kọ́ wa níbẹ̀? Ẹni tẹ́lẹ́gán tó lódù àjọjọ́ ń sáwo ni. Ó túmọ̀ sí pé awo kan náà láwo jẹ́, a gbọ́dọ̀ torí ẹ̀ fi sàrífín síra wa. Wọ́n wọ gbọ́dù, wọ́n tẹ̀fá mbẹ̀, wọ́n tẹ̀fá ẹ̀gán, ifá ni wọ́n tẹ̀, wọ́n tẹ̀fá. Obìnrin ó wọ gbọ́dù, ṣùgbọ́n kò ní fojú bọ́dù, ilé odù yẹn kò ní wọ̀. Ó jẹ́ ààyè ibi tí ọkùnrin ti ju obìnrin lọ. Gbogbo àwọn irúnmọlẹ̀ wa, gbogbo wọn pátá ni wọ́n ní pọ̀rí wọn, wọ́n lódù wọn tí wọ́n bá rọ̀ ìpọ̀rí wọn ló fi yé wa bí ní àjò Ògún ti jẹ́, bí ní àjò Ṣàngó ti jẹ́. Ìpọ̀rí Ọ̀rúnmìlà náà ló jẹ́ kó yọ abẹ́rẹ́ ìrìn àjò Ọ̀rúnmìlà ṣe jẹ́ nílé ayé. Bó ṣe jẹ́ pé ìpọ̀rí rẹ̀ náà ni ó jẹ́ kí ìrìn àjò tiẹ̀ náà yé wa bó ṣe rìn nílé ayé, téèyàn fi ní lọ sóko àdánù. Obìnrin lè tẹ́fá. Ifá tóbìnrin ọ̀tẹ̀, ifá ẹ̀gán ni. Obìnrin ò ní fojú bodù. Bẹ́ẹ̀ ni ọlálàyé bẹ̀ á mọ̀ ṣàlàyé odò tó bá dijọ́ mi. Ká má jẹ́ kélé, ká má jẹ́ kó di àríyànjiyàn láàrin wa mọ́ pé ah, obìnrin lè tẹ́fá, obìnrin kì í tẹ́, obìnrin lè ká sì tún lè tẹ̀síwájú. Á tún àbà fún wa ire o.